Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọtí olówó ni wọ́n tà. Ọtí olówó ni wọ́n tà. Ayọ̀ṣọlá Adébíyọ̀ ṣì lọ́kọ́ lọ́wọ́. Ayọ̀ṣọlá Adébíyọ̀
ṣì lọ́kọ́ lọ́wọ́.
Amájú ẹ̀ ṣe.
Rúkàyà.
Rúkàyà inú ẹ̀ á dùn.
Rúkàyà.
Inú ẹ̀ á dùn.
Rúkàyà.
Àdúrà ẹ̀ ń gbà.
Rúkàyà.
Ọtí òyìnbó lẹ́fẹ̀ẹ́ yà ká lọ.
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 Wàsíù Àyìndé Adé.
Ọtí òyìnbó lẹ́fẹ̀ẹ́ yà ká lọ.
Lúkà, ìwọ kì í bá òkú jù àwọn lágbájá. Ayé
Ọtí òyìnbó lẹ́fẹ̀ẹ́ yà ká lọ.
Ayáṣà ìdábí ṣírò ọ̀kọ́lọ́mọ. Ìlú Ẹ̀gbá. Gbogbo abúlé àjò, òun làrí lè má pọ̀, àti bàtọ̀ra ẹ̀jẹ̀, ọlá bàbá Yusufu ọ̀kọ́lọ́mọ. Ẹtùlù. Gbogbo abúlé àjò, òun làrí lè má pọ̀, àti bàtọ̀ra ẹ̀jẹ̀, owó bàbá Yusufu. Iye pọ̀, kò ní sú ẹ̀ ṣe o,
Ṣìnà ọ̀pọ̀lọpọ̀.
Kò ní sú ẹ̀ ṣe,
Ṣìnà ọ̀pọ̀lọpọ̀.
Kò dẹ̀ ní sú ẹ̀ ṣe,
Ṣìnà ọ̀pọ̀lọpọ̀.
Gbogbo lé lórí ìyá.
Ṣìnà ọ̀pọ̀lọpọ̀.
Èèyàn bọ́lá súlẹ̀.
Ṣìnà ọ̀pọ̀lọpọ̀.
Olúwa yẹ fújì. Lúkà, ẹ kú oríire. Shilas Hotel and Suites lábúlé Ẹ̀dùn. Gbogbo èèyàn tó bá wá jayé ń bí. Tọwọ́ bí lọ́sùn wọ̀ ní kú. Wọ́n jayé wọn. Wọ́n darí wọn relé. Bàbá àgùdà ilé kárí. Àdúrà tó ti bọ̀ ní burú. Àbòkí ilé kárí. Àdúrà tó ti bọ̀ ní dojúrú. Ọlọ́run sílẹ̀. Gbogbo àdúrà tó ti gbà ò ní dojúrú. Gbogbo yín ẹkú àdúró ti ṣí ìrìn ọ̀pọ̀ lọ́mọ. Ọjà bàbá fowó náà láyé bí. Owó náà fi pa ẹ̀mí. Gbogbo lé ló ní kí ẹ. Wọ́n ló kú oríire. Àìní ọgbàgbọ́ra àrẹ́bẹ̀ mi. Ọlá bàbá Kìárà. Òkú oríire ọ̀kan lọ́mọ. Ọba bàbálẹ̀ náà ní gbàǹjo. Ó ní jẹ́ gbèsè. Kó wá fi lè Amina. Ọlọ́run tó bá ẹ parí owó oúnjẹ, a ò ní fi ẹ́ ṣàwá àti àmì. Kò ní dùbúlẹ̀ àìsàn. Kó fi sọ ẹ́ ọ̀hún ọba. Gbogbo iṣẹ́ tó fojú ọwọ́ ṣe kò ní túká mọ́ ẹ lọ́wọ́. Àdúrà rẹ̀ àgbà àgbà o. Ọlọ́run tó ti dára fún. Gbogbo èyí tó ti ṣe sílẹ̀, ọ̀pá bàtàlẹ́ náà ní gbàǹjo. Lẹ́yìn eléyìí, wàá tún sí tuntun, wàá tún sí. Wàá bọ́ sí Kẹjà, wàá fowó ńlá sílẹ̀ nínú ìjì ààrẹ araba bí. Wàá tún bọ́ sí Lẹ́kí, wàá tún ṣe sí ibẹ̀ àbí. Wàá tún lọ fábùjá, federal government ní síìtì. Wàá tún ṣe sí ibẹ̀ àmì. Iṣẹ́ ẹ̀ kò dojú. Rúkàyà jayé orí ẹ̀ àrùkàrùkà bèbí. Òyìnbó ní rúkà rúkàyà. High tension gángan. High tension gángan. Òun ṣáà ní rúkà rúkàyà. High tension gángan. Tó ń gbọ́dọ̀ wọlé, tó ń gbọ́dọ̀ wọlé ṣínà rúkàyà. Rúkàyà inú ẹ̀ á dùn. Rúkàyà. Bó ṣe bá mi tọ́jú ṣínà rúkàyà. Ayọ̀ ẹ̀ kú kò ní dìbàjẹ́. Òyìnbó ní rúkà rúkàyà. Ó wá rúkàyà kù yíyọ dájọ́. Rúkàyà kù yíyọ wájọ́. Ayàṣọ̀lá mi ṣìnà yíyọ jájọ́. Jẹ́jẹ́jẹ́jẹ́ lójó kọ́. Ló ń gbogbo bá wọlé tọ́ ẹ̀ wá. Kìọ́là ló bá wọlé tọ́ ẹ̀ wá. Ibrahim ló bá wọlé tọ́ ẹ̀ wá. Yusuf ló bá wọlé tọ́ ẹ̀ wá. Ó tún ní méjì ń bọ̀. Ó ní méjì ń bọ̀. Àrùkàrùkà mi ò ṣeun o. Ẹ̀kírú kàyà. Ẹ̀kírú kàyà o. Àyà tìṣọ̀lá mi ṣìnà. Ìbejì ń bọ̀. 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 Àwọn olórí wọ́n ṣàmì sí wọ́n ní ìbejì ń bọ̀. Ayé òfòrí, wọ́n ní kó o fi kó o gbé wá, kó o máa tọ́. Ìbejì ń bọ̀. Olórí Ọpẹ́yẹmí, wọ́n ní gbé wá, káwọn máa tọ́. Lúkàyà, ìbejì ń bọ̀. Ayata iná mi ṣínà. Lúkàyà. Kàsímù oníṣàgá, gbogbo wọn ló ń ṣàdúrà, wọ́n dunnú sí ẹ. Wọ́n ní Lúkàyà, ó ti ṣe é ṣe. Ọlọ́run mọ súlẹ̀, ó ló ti ṣe é ṣe. Kò ní sú ẹ̀ ṣe. Lúkàyà. Ó yá Rùkíyàtù o.
Ṣí Chilas. Èmi là ń ṣí Chilas. Chilas Hotel mi. Ìlú Abúlé Àdó. Àdúrà tó ti gbà òní lójúrú. Iléeṣẹ́ ìṣúná. Ọ̀kan lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.